Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Na wà prepare.
Ẹ ti balance.
Kọ̀lẹ́ bọ́ńdù. Ṣe balance láti lé ni.
Ẹlẹ́ṣin. Wọ́n ti balance. Wọ́n ti balance. A fi gbogbo àkókò yìí kí brother mi from another mother, Ìwó Ayọ̀. Happy birthday to you. God bless your new age. Ẹ̀ ń ṣọjọ́ ìbí, ẹ̀ tún débi lónìí, ẹ̀ tún wá ya fọ́tò. Also continue.
Tó bá ti jẹ́ tìyẹn ni, èmi ni mo ní láti introduce yẹn, èmi ní láti sọ. Wá bí Ìró Ayọ̀.
Ìró Ayọ̀.
Pàdí mi, èèyàn mi, ṣẹ́gbọ̀n ni àbábúrò?
Whichever one.
Àbúrò mi, gbogbo ẹ̀ ó dá ṣẹ́gbọ̀n ni ẹ̀sùn yẹn
Ẹ̀gbọ́n.
Tó ti 52. Thank you. Lágbára Ọlọ́run, wàá ṣe ọ̀pọ̀ ọdún láyé, wàá ṣe ọ̀pọ̀ ọdún láyé. Ọdún táyé tó rí elé ní òní ṣọ́kú máyé lójú, ìbànújẹ́ òní dé báyìí. Ó yá, sáré lọ yà mí, mo ṣe ń ṣàdúrà yẹn. Sáré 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 sáré, fọ́tò ẹ̀rọ ìgbàdúrà ọ̀rọ̀ máa wà òkè. Wàá dẹ̀ fún mi kíákíá kíákíá, mo fẹ́ gbà lálẹ́ yìí. Máyẹ̀ kó dàbí tọjọ́ sí tí mi ò rí lò fún bẹ́ẹ̀ dé. Ṣe kíá, ṣe kíá, mi ò sọ̀rọ̀ ẹ̀ síta, mi ò sọ̀rọ̀ ẹ̀ síta. Wàá ṣoríire, wàá lálù pé pé sọ yẹn kórìí ẹ̀ máa kú àmà change short. Wàá ṣoríire, wàá lálùbáríkà. Owó owó kí ni ẹ̀ máa yẹ kó disfocus.
All right, ladies and gentlemen, it's a wonderful time, it's a wonderful evening. We love dignitaries. Ìjà ó pọ̀ sẹ́. Ẹni tí ó bá dá ìbílẹ̀ tí máa mọ̀.
Kábíyèsí omi ìmọ̀ bí ṣe bọ́yẹ̀ mi ìmọ̀ parí ọba mo ti kọjá o. Ẹjà tó ń yí o.
Owó kọ́
Wọ́n ní.
Kì í ṣe tówó ní ọdún àdéṣe débí.
Lójú dàbí ẹ̀rẹ̀.
Kì í ṣe tówó, kì í ṣe tówó tí èèyàn bá dá. Ẹ máa mọ̀. Alájí Gàjí, Radisson 107.
Ààrẹ ọmọ Kakanfò. Ààrẹ ọmọ Kakanfò. Wọ́n fọ ọbẹ̀. Ó kí ọ bàbá mi. Mo ní kọ́.
Kí everybody lọ jókòó, boys on stage, boys on stage, àrí àkókò àrí fi ṣòfò. Àti gbogbo àwọn ọ̀dọ́ lẹ́ẹ̀kan sí akílọ́pọ̀ ọlọ́pàá.
Oníkòyí.
Òkè wọ́n kí fún mi o. Àwọn ṣe
Àbílẹ̀ lógún. Gáúsù. Ọmọ onígbogbo méje.
Grandfather on stage.
Kábíyèsí o. Kábíyèsí o. Ìyá mi, mo kí ẹ. Lójúṣẹ́. Lójúṣẹ́.
Ọ̀gá ọ̀gá fẹ́ sórí sí. Ẹ jẹ́ ká kí
Kìkì gbogbo ọba ládéládé tó ń bẹ níkàlẹ̀ mọ́ kí yín. Ikú yá mi ikú mọ́ kí yín. Ikú yá mi ikú mọ́ kí yín. Ẹ̀ẹ́dá Josiah Ọlárẹ̀wájú ilé mọ́mọ́dé. Ọlọ́kọ̀ tó lọ́kọ̀ àwọn ìdí. Ọba Abdulrasaq Gausu Alani. Ọba Pàdé Musa Wẹ́n Ọmọdé Ìgbésẹ̀. Ọba Muhammed Saheed Ọlásùnkànmí Fálóhùn mọ́ kí yín. Olùsọ̀yà Olùtìdí Ọ̀kẹ́. Ọba Ọlásùnkànmí Yusufu mọ́ kí yín. Ìtú onígbọ̀kọ̀ gbogbo Olùsàdá. Ọba Sheriff Adésínà Òmèlò mọ́ kí yín. Onígbàkọ̀ ti rẹ́dẹ́ ìgbàkọ̀ láti. Ọba láti rán ọba tí rán láti. Ààrẹ tó borí mi mo kíákíá. Ààrẹ tó borí mi Williams ló mi. Ààrẹ Oníkòyí gbogbo Yorùbá láti. Mo kí ẹ kí ẹ rà o. Adébọ́lá Akíṣíkù mo kí ẹ kí ìyá Àlàbí. Èèyàn kábíyèsí ọba tẹlẹ́gùsì Adébọ́lá. Ànábì Sáyídì mo kọ́ ọba. Elégùṣì kùsẹ̀lá. Ọba Julius Oríyọmí Ṣítù Olú Ìbàṣà Ìjẹ̀bú Ẹ̀gbá.
Kí ẹ mo kí ẹ kí ẹ bá mi. Ọba Dr. Adésínà Suleiman Raji, aṣáájú àkọ́kọ́, Ajagunpadé, oníbàákùn, mo kí ẹ kí ẹ. Jàbó ọ̀tọ́rì jì o. Mo wá kí ẹ kí ẹ, mo kí ẹ kí ẹ. Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo máa kí ẹ kí ẹ, ààrẹ mi. Ààrẹ Ganiyu Adams, owó ọkọ̀ Mojísọ́lá. Ààrẹ gbogbo lẹ̀ yóò bá mo kí ẹ kí ẹ, ààrẹ igi adúbí olóòṣàmọ̀lẹ́gbẹ́ àjẹmọ́ bí ẹni kálá, mo kí ẹ kí ẹ, igi adúbí. Ààrẹ Ganiyu Adams. Ààrẹ Ganiyu Adams, mo kí ẹ kí ẹ ò parí ààrẹ. Ààrẹ. Ààrẹ o. Orí mi máa jẹ́ ṣàrẹ̀ ọ̀dọ̀ Kakanfò. Ààrẹ. Ààrẹ o. Orí mi máa jẹ́ ṣàrẹ̀ ọ̀dọ̀ Kakanfò. Ààrẹ bẹ́ẹ̀ bú. Ààrẹ bẹ́ẹ̀ bú. Igi adubi. Ààrẹ bẹ́ẹ̀ bú o. Ààrẹ bẹ́ẹ̀ bú. Ààrẹ bẹ́ẹ̀ bú lẹ́yìn tó sì fọ́ wájú. Ààrẹ bẹ́ẹ̀ bú lẹ́yìn tó sì fọ́ wájú. Abẹ́tìlú káàbíàjẹ́. Ààrẹ bẹ́ẹ̀ bú lẹ́yìn tó sì fọ́ wájú. Ààrẹ bẹ́ẹ̀ bú lẹ́yìn
tó sì fọ́ wájú.
Ààrẹ bẹ́ẹ̀ bú lẹ́yìn tó sì fọ́ wájú.
Lẹ́yìn tó sì fọ́ wájú.
Máyégún ló kí ẹ ààrẹ. Máyégún gbogbo yóò bá. Òun ló kí ẹ ààrẹ ìgbàdùbí. Ṣó bá mi tọ́jú ikú bàbá yèyí ọba láìwọlá. Àtọ̀dá àdébì bàbí olúwa yóò jẹ́. Honorable Mojísọ́lá. Member. Mojísọ́lá Olúwa. Lagos State House of Assembly. Àyè ọmọ ẹ̀ẹ́dẹ̀kọ̀ mi. Kìíní kọ́kọ́ bá ní ẹ ṣe òye epo. Áfíríkà mọ́ ni mo kí ẹ síbí. Àkọ́kọ́ àkúmà mo kí ẹ kí ọmọ bá mi. Lókè oníbùsí àyínná. Ṣé bá mi tọ́jú bàbá mi o? Àti bàbá mi ní àfi inú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.